Dúró mbẹ́ wájẹ́ ń gba láyà kálí bá a parí ẹ̀. Afatu'minuna bi ba'dil kitabi, a'udhu billahi minash shaitani rajim. Afatu'minuna bi ba'dil kitabi, Suratul Baqara àyà 85. Wa takfuruna bi ba'din fama jasa'u man yaf'alu dhalika illa minkum illa khizyun fil hayati dunya wa yawmal Qiyamah yuraduna ila ashaddil azabi wa ma Allahu bighafilin amma.
أفتؤمنون ببعض الكتاب.
Ọlọ́run lẹ́ẹ̀gbà apá kan tírà gbọ́.
وتكفرون ببعض.
Ẹ̀yà ìmoore ẹlẹ́gbà apá kan gbọ́, méjèèjì àtàpá kìíní àtàpá kejì ló sì dodidi. Ẹ wá lẹ́ẹ̀gbà apá kan tírà gbọ́, ẹ wá gba apá kejì gbọ́.
فما جزاء من يفعل ذلك
Ẹ̀san ẹni tó bá gba apá kan gbọ́ tí ò gba apá kejì gbọ́.
إلا خزي في الحياة الدنيا.
Àwọn Ọlọ́run á fàṣọ yìí á máa la ayé ẹ̀yẹ ẹ̀ láyé, yóò máa kàbùkù láyé, gbogbo ohun tí ó máa fi kàbùkù la máa fi lé la.
ويوم القيامة.
Bọ́bá àdìjọ́ gbèǹde alikiyama yuraduna ila ashadil azab, á dá padà síbi ìyà tó le níwájú Ọlọ́run.
وما الله
Ó bẹ ká àfẹ́lẹ́ àmà. Ọlọ́run la àgbàgbé ń tẹ̀ ń ṣe, wọ́n bá ń dáyà wọn padà báyà tí wà nù, wájú ń ṣe tàwílù ẹ̀.
أفتؤمنون ببعض الكتاب.
Àfàtúmínú bí ba'dil kitabi, ẹgbà ṣe ká Ádámù láàfà, ẹgbà láàfà. Wàtẹ́kìfòrò nàbí bá adé. Ẹ wá lọ ẹgbà mùdírù pa àfà yìí ni irin yóò pé.
أفتؤمنون ببعض الكتاب.
Ẹ gbádùn nù. Ọwọ́ gba sí Ádámù pa àfà rẹ̀ ní sí Ádámù. Wọ́n máa ń ta làfà náà sí Ádámù làfà wa. Wàtẹ́kìfòrò nàbí bá adé. Ọlọ́ gba mùdírù pa àfà rẹ̀ mùdírù. Wọn ní àwọn mùdírù rẹ̀ sàfà wa, sí Ádámù nìkan làfà wa. Alukurani ni Ọlọ́run ní gbogbo ẹni bá ń bẹ lọ́kàn rẹ̀ bẹ́ẹ̀, àfà yòówù, ọ̀gbọ́ ṣéyíkù yòówù, ọmọ kéwù yòówù, mùálìmù yòówù, mùrídì yòówù, tó bá lè sọ bẹ́ẹ̀ ipò òun gba àfà ṣé Ádámà láàfà òun, kò wá gba mùdírù márkàsì láàfà rẹ̀, kò gbá pé bàbá òun ni, Ọlọ́run ní irú ẹ̀san tá a san fún tọ̀hún.
وما جزاء من يفعل ذلك منكم
Illa khizyun fil hayati. Àwọn Ọlọ́run ò ní àníjó lo yìí dalẹ́.
ويوم القيامة.
Ń bọ̀. Onílò dalẹ́, a máa faṣọ yìí a máa la lọ́kọ̀ọ̀kan. Ẹ wá rí wípé báṣọ yìí bá ya máa la, àwọn tí ò níyì tí wọ́n níyì ràn wọn, àwọn tí ò já mọ̀ nǹkan kan, àwọn náà aláwọn fẹ́ daṣọ yìí bò. Ẹ wo nǹkan báwọn bọ́lọ̀ ń bá dé. Ẹ wá rí pé àwọn tí ọmọ yìí pé a máa ń sọ àwa sì ń bẹ lẹ́yìn rẹ̀. Ẹ wá rí pé ẹni tó lòun ń bẹ lẹ́yìn yẹn yìí gan fúnra ara rẹ̀, òun gan ọ̀tẹ́yìn ara rẹ̀ wá.
Lọ́tọ̀ ló ń dùn ó.
Wọ́n tó ń gbọ́ olóńdó, wọ́n fẹ́ sọ ọdún fẹ́ nìkan. Àwọn tí ó wàá kùnú ni kò ní sáwọn èèyàn yí èèyàn nínú ayé, kò ní sáwọn atọ́kájú ẹ̀ nínú ayé tí wọ́n wàá dúró tí máa ń jọ́ta sọ yìí bá bọ́ lára rẹ̀. Fama kana lahu fi'atun yansurunahu min dunillah wa ma kana muntasira hunalikal walayatu lillahil haqq. Níjọ́ òun ní tó wá dá àmà wípé àsọ́lọ́ òun máa gbẹ̀san lára yẹn báyìí. Ọlọ́run lákọ̀ọ́kọ́ yẹ̀yẹ́ láyé náà, wa yawmal Qiyamah, bàbá dal qiyamah yuraddu ila látara àfa rẹ̀, àtàrà àbínú tá àfa rẹ̀ bínú sí, àwa dá a padà sínú yà.
وما الله
Obe gáfẹ́lẹ́ àmà. Ọlọ́run lóhun ọ̀gbàgbé o, ọ̀hún ọ̀gbàgbé ń tẹ́ ń ṣe o, àfi kẹ́ ẹ tètè kó mbẹ́ kẹ́ kó ń di ìdò eré ọmọdé ni o. Ọlọ́run lóhun ọ̀gbàgbé yín o.